Gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé, ní gbogbo ibi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wo the baby of Yorùbá Nation, Lady K. Mo kí gbogbo ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ kọ, gbogbo ẹ̀yin bàbá màmá jákèjádò àgbáyé, mo kí yín o. Ṣé lọ́rọ̀ tó wà lẹ̀, gbogbo wa la máa learn in a hard way, wàláì. Ṣé wá lọ́rọ̀ tó wà lẹ̀, Lady K ò bẹ́ anybody jà, Lady K ò lọ́ba bú cruise ní makashi. Now bàbá mi, ẹ come closer. Bàbá mi tó mú yes. Kí lẹ lọ ṣe ní China? Wàláì. Ẹ jọ, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, kí ni bàbá òní lọ ṣe ní China tí bàbá lọ tọwọ́ bọ̀wé? Ẹ ti sùn. Wọ́n ní Yorùbá ẹ jí, ẹ má sùn. Yorùbá ti sùn. Kí ni connection tó wà láàrin bàbá Ọ̀ọ̀ni àti àwọn China? Bàbá wọlé sí ìlú China pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Bàbá bá àwọn òyìnbó aláwọ̀ funfun, wọ́n bá wọn ṣe meeting. Bàbá sì tọwọ́ bọ̀wé, wọ́n sì sign. Ṣe rí ẹ̀mí ń tẹ̀mí níbi tabadé yìí lórílẹ̀‐èdè location 9. Ẹni tó bá ní etí kó gbóhun tẹ̀mí sọ, ẹni tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ kó jà fún ìrun ẹ̀. Ṣe rí lọ́wọ́ tí mo wà yìí, cruise ni màá máa cash tí màá sì máa ṣe kíni, tí màá máa yọ fat síta nínú cruise. Kí ni connection tó wà láàrin bàbá Ọ̀ọ̀ni àti China? Ó ti pẹ́ ta ti máa ń gbọ́, a máa ń gbọ́ ni o. Èmi ò mọ̀ bóyá rọ́ ni, bóyá òótọ́ ni o, torí bí mo ṣe wà yìí lórùn ẹjọ́. Ó ti pẹ́ ta ti máa ń gbọ́ wípé bàbá ń takùsà fáwọn China. Tí ẹ bá wo some years back, ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì làwọn China gbé wá fún bàbá Ọọ̀ni of Ifẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? This time around, bàbá wa gbéra, bàbá gba China lọ. Orí adé ìsùn torí adé ìsùn ta olórí aládé ilẹ̀ Yorùbá, orí adé wọn sùn táwọn lọ sùn sí China. Bàbá wa lọ sí China, bàbá lọ sign agreement. Wo ni bàbá lọ ṣe ní China? Ọmọ Yorùbá, ẹ jí. Mi need àti analysis lọ títí, fídíò yóò ní gùn. Ẹ̀yin fún ara yẹn máa jòkó kẹ́ máa analyse ẹ̀ fún ara yín. Máa play gbogbo fídíò fún yín. Kí ni business tí bàbá lọ ṣe? Àbí bàbá náà tó ti gba advert ambassador lọ́wọ́ China, lọ́wọ́ àwọn ìjọba China? Ṣé rọrọ̀ tó wà lẹ̀ kó lé o. Ibi tẹ́ bá ti ta Nàìjíríà dé, ẹ ṣàjọ torí Ọlọ́run. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, á máa jó yín ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ta Nàìjíríà, á jó yín ṣe o. Èmi ò ní ẹ má ta o. Oh. Èmi ò ní ẹ má ta Nàìjíríà ní ìkórìtà tàdé, ìtorí àti pariwo Yorùbá Nation, ẹ jẹ́ àdìde ẹ̀yin ọmọ Yorùbá. Síbẹ̀síbẹ̀, àwọn kan tún ṣe lọ́ yọ̀ gbálẹ̀. Síbẹ̀síbẹ̀, àwọn kan ló ń dìbò. Síbẹ̀síbẹ̀, àwọn kan sọ wípé nǹkan táwọn fẹ́ nìyẹn, káwọn kú sí roko wọn Nàìjíríà. So èmi kẹ̀dẹ̀ ní wáre àkókò joyè ó sàn ju mojo yẹn nu òkàlù lọ. Lọ́wọ́ tí mo wà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ta Nàìjíríà, ẹ bọ́ síbí. Ṣé ní tẹ́ bá ṣe ń ta Nàìjíríà, ẹ jẹ́ kí táṣẹ́rẹ́ kó dọ́dọ̀ Lady K. Èmi ò ní ẹ má ta Nàìjíríà. Kódà tí ẹ bá tètè rí buyer fún Nàìjíríà, ẹ̀yin ẹ ṣáà ra private chat mi, ẹ wá sínú inbox mi. Mo mọ̀ pé mo máa dùn àwọn kan pé ṣọ́rọ̀ ẹ̀fẹ̀ lélẹ̀ kò káyé. Mo gbélé wa kẹ́yìn náà wo nǹkan tó ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, kẹ́ fi mọ what to do. Tó bá wá wò yìí, ẹ má fọ ara yín ṣí ìyá ara yín, kẹ́ analyse ẹ̀ fún ara yín, kẹ́ máa retí kọ́ wá analyse ẹ̀ fún yín. Ẹ àṣàwọ̀ sẹ́yìn jàre, ẹ̀yin èèyàn mi. Ẹni tó bá ti fẹ́ ta Nàìjíríà lọ́wọ́ ẹ̀, tí ó bá ti rí buyer, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, advert ọ̀fẹ́ ni máa ṣe fún yín. Máa bá yín polówó ẹ̀, gbàǹjo for sale. Mo wá bẹ bàbá Ọọ̀ni of Ifẹ̀, tó bá jẹ́ pé ṣe lẹ ti lọ gba change títí yín tó kù Nàìjíríà, because àwọn kò sí wọ́n pé Nàìjíríà is gone. I love his Spanish. Ẹ mọ̀ pé Nàìjíríà ti lọ. Tó bá wá jẹ́ pé ṣe lẹ lọ sign contract tó kù, tẹ lọ gba change tó kù, bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, ẹ dàgbà, ẹ dògbò, ẹ fọwọ́ pawọ́, ẹ fẹ́ gègé òbí kú òní payín. Olórí á máa pọ̀ sí láàfin. Ọdọọdún mo máa ń ṣàdúrà yẹn fún yín. Ọmọ á sì mọ ọ̀pọ̀ sí ilé yín. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ mú share tèmi náà wá, ẹnu mi gbẹ. Ẹ fún mi ní share mi. Ṣẹ́yìn lọ́wọ́ tí mo wà, èmi gan fẹ́ gba share lórí Nàìjíríà kí Nàìjíríà tó ṣe bye bye tán. Ẹni tó bá lè fún mi ní share lórí Nàìjíríà, tẹ́ bá ti tà á ẹ́, àbí tẹ́ bá ti kó jẹ bẹ́ẹ̀ ṣe ń kó jẹ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ pín share dọ́dọ̀ Kẹ́mi o. Kẹ́mi fọlọ́run bẹ̀ yín o. Ọlọ́run á kẹ́ gbogbo yín o. Orúkọ mi á ro gbogbo yín pátápátá. Olúwa Kẹ́mi.
Ẹgbẹ́ bá ń gbé ṣíà tèmi o, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀, ṣíà tèmi ló jẹ mí lógún báyìí. Kò ní dá kí n jìyà fún Nàìjíríà. I was born and brought up in Nigeria. I school in Nigeria. Àmọ́ mi Nàìjíríà dàgbà, alọ́kọ sí Nàìjíríà. Gbogbo ọmọ tẹ́lẹ̀dùmarè ṣì fún mi láyé yìí, they were all born and brought up in Nigeria. Ṣó wá dákẹ́ ta Nàìjíríà ní gbàǹjo? Ṣó dákẹ́ sẹ́yìn country yẹn tán kí táṣẹ́rẹ́ má ta sí mi lẹ́nu? Ìkàlẹ̀ ṣe o. Ṣó dákẹ́ lo Nàìjíríà tán, kẹjẹ Nàìjíríà yẹn tán? Ẹni máa lọ gbowó ní China, kó gbowó ní China. Ẹni máa lọ gbowó Spain, kó gbowó ní Spain. Ẹni máa lọ Paris, kó lọ Paris. Ẹni máa lọ Amẹ́ríkà, kó lọ Amẹ́ríkà. Ẹni máa lọ UK, kó lọ UK. Canada nìkan ni ò bá yí pinnu. À ń ta Nàìjíríà, à ń gba ṣíaṣíá. Canada nìkan ló dá dúró tó wẹ̀ tó yán kọ̀ọ̀kan. Kò wá ní dá kí gbogbo yín wà lọ́ máa gbowó ìkákàkiri, kẹ́ má tiẹ̀ rántí ọjọ́ kan ṣoṣo torí kó mi yọ, tẹ́jẹ̀ Jésù tó di bullet proof sí fún mi, tí ò jẹ́ kí ìbọn AK 40 hundred DSS kó bá mi. Kò wá yẹ kí gbogbo yẹn bá mi hashtag bàbá Ọọ̀ni of Ifẹ̀. Ẹ máa wò pé sọ́rọ̀ èrè lọ́rọ̀ tó wà lẹ́yìn ohun tó bá ti wòye kẹsàn tí bá rẹ̀ ní mo rẹ̀ rìn so kí kúkú kálábà ìfisọ́ tó rọ̀rọ̀ tó wà lẹ́yìn, ṣé ló yẹ kí kò bá bóṣkẹ́? Ìlú ò fararọ, wọ́n lọ sí China. Ìlú ò fararọ, president lọ sí France, àbí Paris ni president wà. Ìlú ò fararọ, Shettima ìyẹn náà lọ sí tiẹ̀, gbogbo wọn lọ sí tiwọn. Ẹ wá ní kí n má rẹ́rìn, ó dá ẹ̀yin Lady K àmọ́ ọdún yìí, ó dá jẹ́ kí n tún ṣe gbàkọ̀gbì ògbójú. Tẹ́ ẹ bá gbọ́, ilé ló lọ tarara, Nàìjíríà rẹlẹ̀ o, ilé ló lọ tarara, Nàìjíríà ti rẹlẹ̀ o, Nàìjíríà ti lọ. Ẹ wá jọ torí Ọlọ́run, ìtòdùnní ló pọ̀ lọ́wọ́ ẹni. Ẹ pé mi ò ṣe ní kólékólé, mi ò rojú kí n rọmọ kí n ṣe gbá mi ì ṣe yẹ o. Ẹ̀mí ò kódà mi rẹ́rìn, torí ẹ̀rín mi yẹn tún máa ń bí àwọn kan nínú wa máa gbọ́ Lady K ẹ̀rín ẹ̀rín náà ni. So mi ò rẹ́rìn, but fáàtì mo sọ fún yín, tó bá wá wọ ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, kẹ wá jókòó, tí bá ti play gbogbo fídíò yẹn fún yín, kẹ wá wò pé what is going on? Contract wo lọ ní of Ifẹ̀ lọ gbà lọ́dọ̀ China? Ṣé ohun tọ́rọ̀ wá kàn sí nìyẹn? Ṣé alọ́gba contract ló kàn lọ́rọ̀ China pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà? Àbí tọ́lí bàbá ń kó lọ sí China, òun lọ́tún fún bàbá l'ambassador? Because the mọ́tò táwọn China gbé wá fún bàbá Nàìjà, kò sẹ́ni tó lórú ẹ̀ Nàìjíríà. Mọ́tò yẹn special bàjẹ́ tó gbé wá, tí bàbá tún wá gba China lọ lọ́dún yìí, tí bàbá wá jókòó táwọn àti àwọn ṣinkó tó wá jọ ń ṣe meeting yẹ̀, tó ń ṣe meeting yù, tó ń ṣe meeting yè, tó ń ṣe meeting hà, tí bàbá dẹ̀ ń tọwọ́ bọ̀wé, tó dẹ̀ ń sign. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, àrólé Oòduà, kádé pẹ́ lórí ẹjọ́ ṣé ń jì ẹ ṣàjọ ẹjọ́. Ẹ̀yin tẹ́ bá lè bá mi hashtag bàbá àbáwọn ìyàwó wọn pẹ̀lú fídíò, èmi ò fẹ́ mọ ohun tó bá dé. Tó bá wọn àwọn ọmọ ọkọ tí wọn ò kì í ṣe ọmọ àlè, kí wọ́n tọpinpin kọ́ mọ ohun tó bá dé. Ṣùgbọ́n èmi Lady K o, níbi tí mo bá dé yìí, tá à ń pariwo fún yín wípé Yorùbá nation, Yorùbá nation, tẹ́yìn kan dẹ̀ tún ṣe ń gbèsè yín àwọn wọ́n Nàìjíríà, tẹ́ni wọ́n Nàìjíríà lẹ fẹ́ kú sí, ẹ̀fẹ̀ lèmi ò máa bá ṣe yín ṣe o. Tẹ́ bá wá ní kí n má gbé wá lọ́wọ́ ẹlẹ́rìí, màá náà wá máa fi ojú kò gbà gbáǹkọ́ gbì lẹ́jú ẹ, màá wá máa fi ṣẹ̀fẹ̀ mi, á dẹ̀ máa dùn yín. Ẹ mọ̀ pé sọ̀rọ̀ ní Lady K sọ̀rọ̀ ló sọ. Báàbí Ọọ̀ni of Ifẹ̀, ẹjọ́ ṣí àtẹ̀mí ẹ bàbá, ẹnu ti gbẹ, ẹjọ́ torí Ọlọ́run, ẹ mọ̀ ta lọ, ẹ jáyé lọ Nàìjíríà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ dín Nàìjíríà mú, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ìran Yorùbá, ẹ ṣe bó ṣe wù yín, ẹ jáyé orí yín lọ. Ohun tẹ́ bá lè tà, ẹ tà á. Ẹ ẹni tí ta èbù, ẹ tà á. Kódà ìwọ̀nba nǹkan tí mo ní Nàìjíríà gan, ẹ tà mọ́ Nàìjíríà, mo fara mọ́, ẹ ṣáà ti fún mi ṣíà. Nítorí ìgbà tí Nàìjíríà ò tòrò gan, mi ò jèrè ohun tí mo ní Nàìjíríà. Nígbà tí Nàìjíríà ò tòrò, mi ò jèrè ohun tí mo ní ní Nàìjíríà. So tẹ́ bá kúkú wá palẹ̀ mọ́ gbogbo ẹ̀, tẹ́ bá tà, ẹ fún mi change. Ó lè jẹ́ change yẹn lọ́lọ́wọ́ padà fàlùbáríkà sí, tó máa dirú, tó máa digba, tó máa di ńlá, tọkàn mi á balẹ̀, tí màá jèrè ẹ̀ falala falala. So ẹjọ́ tó wí tọ́ lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá lè bá mi hashtag bàbá Ọọ̀ni of Ifẹ̀ pé òun tó lọ gbà ní China yẹn, ambassador àbí contract àbí change tó kù tó lọ gbà yẹn, kọjọ kọ́ hashtag mi, kọ́ fún mi tèmi bẹ̀. Ojú òní tí wọ́n, ojú kì í tinú alẹ́ àlà lọ́kọ́ sí, kò ní di pípọ́n mọ́ wọn lọ́rùn.
Gbogbo ẹ̀yin tó bá kú àti Ṣèyí Tinubu, ẹ bá mi hashtag Ṣèyí Tinubu náà. Ṣèyí Tinubu, àwọn yóò tún gọ̀ ni, ìwọ sì gbọ̀n, because tí wọ́n bá gọ̀ ni, àníri àwọn youth tó máa lọ síbi tí ọba ti invite Ṣèyí Tinubu àbí any occasion tí Ṣèyí Tinubu máa lọ kọ́ lọ máa pàtẹ́wọ́. Ó túmọ̀ sí pé wọ́n gọ̀ ni. So ẹ̀yin youth tẹ̀dẹ̀ sọ pé ẹ fẹ́ gọ̀kú láyé yín, èmi ò ready àti máa ṣe kíni àti dára mi láàmú. So ẹ bá mi hashtag Ṣèyí Tinubu náà. Ṣèyí Tinubu, ájú ẹ ṣe o, jọ torí Ọlọ́run. Mo rí ibi tó ti lọ pín rice fáwọn alátẹnujẹ tí gbogbo wọn ó yèyèyèyèyè tó ń ṣàdúrà yọ̀yọ̀yọ̀yọ̀. Wọ́n mi ò bẹ́ẹ̀ jà bàbá mi ẹ́, mo lẹ̀pọ̀ mú ẹ ṣáàfù mi ṣí àtẹ̀mí ṣíà lókù tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí sí ṣíà ṣíà. Ah, yeah, e dey pain me. Ẹ jáwọ́ bàbá òní, ẹ jáwọ́ bàbá òní, ẹ jáwọ́ bàbá òní. Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ. Èwo tún lélẹ̀? Burkina Faso, breaking news: Burkina Faso President Captain Ibrahim Traoré, àbí kí ló ṣe, serve another assistant. Okay now, okay now, yẹn náà nice. À ń bọ̀ wá, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Ẹ bá mi gbójú ayọ̀ sókè. Ẹ wo bàbá mi ọ̀nì, ẹ wo bàbá ọ̀nì, ẹ bàbá ọ̀nì ilẹ̀ wò yẹn. Bàbá nìyẹn, bàbá ń sàì. Bàbá mi ti lọ gba ṣíà wálé. Bàbá mi ní wáyé tì. Ẹ sáìn, ẹ sáìn, mo wà lẹ́yìn yín. Ẹ mo ní bàbá kọ́ o, bàbá ara tó mọ yìí ọmọ wọn tún ya bàbá mi ní fọ́tò. Ọ̀ní òfin mi ṣeré, bàbá ara tó mọ yìí ọmọ ẹ ráwọn ṣíkó, ẹ ráwọn ṣíkó. Wọ́n tún gbé kámẹ́rà sí dáadáa ká lè mọ̀ pé kì í ṣe photocopy o, kì í ṣe photoshoot o. Bàbá wa ní ọ̀ní ní àròlé. Ẹ wo signature bàbá mi gbàgàdà gbàgàdà. Ẹ jẹ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kẹ́ lè rí dáadáa. Kódà wọ́n tún ṣò wá ní signature bàbá kẹ́ lè mọ̀ pé eré kọ́ o. Wọ́n ṣò wá signature yẹn lọ faragàdà faragàdà báyìí. Yé ẹ, ẹ̀yin ẹ ti gógo. Èmi ò fẹ́ mọ tẹ́ lọ ṣe o, bàbá mi, mi ò mọ̀ o, ṣùgbọ́n ẹ ṣàjọ ẹ fún mi ṣí àtẹ̀mí, ṣí àtẹ̀mí, ṣíà ló jẹ mí lógún. Èmi ò fẹ́ mọ ohun tẹ́ lọ ṣe. No, àsìkò tó yẹ kẹ́ lọ lélẹ́yìí, because ìlú Nàìjíríà ti mú yes, yes, yes. Ìlú Nàìjíríà ti dùn jù. Àsìkò tó yẹ kẹ́ lọ máa sign award kiri àbí anything, anything, because àti mọ̀ ohun tó jẹ́. Ẹ jẹ́ fún yín níbi tó ti ń ṣe meeting náà. Ẹ mọ̀ pé mi ò gbé èbò, ń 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 gbé èbò. Gbà tí bàbá mi dé sí China lélẹ̀, bá ṣe welcome àrólé Oòduà sí China lélẹ̀. Ah, bàbá rẹ káàbọ̀. Bá ṣe welcome wọn sí ìlú China, òun ni gbogbo yín wò yẹn o. Ẹ bá ṣe welcome àrólé Oòduà sí ìlú China, òun lẹ́ wò yẹn o. Nígbà tí bàbá wa wọlé kanlẹ̀ tán sílùú China, a ṣẹ̀ṣẹ̀ wá mú lẹ́sẹẹsẹ, a ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi ta torí ẹ̀ wá sílùú China, a wá lọ sí meeting yẹn. Ah, Yorùbá, Yorùbá, à ń sọ fún yín wípé tó bá ṣẹlẹ̀ tó, ẹ máa dá ìṣòro yín rán bó ṣe máa fàyè yín travel kiri lélẹ̀. Lady K, má ṣe fẹ́ níṣó. Ó yànà, ẹ bá wa ṣí ẹ káwọn ayé tún rélé pé bàbá ti lọ gba change ní China. Onírìṣà, onírìṣà ti lọ gba change ní China. Ló yànà o. Eh? As e dey sweet me, e dey pain dem. As e dey sweet me, ọmọ, e dey pain dem. Ẹ àrólé Oòduà fúnra ẹ, ẹkùn, ẹkùn, ẹkùn ọkọ Naomi, Ògún tó wù sí. Hey. Ẹ Ògún tó wù sí, Ògún tó wù sí tọwọ́ bọ̀wé ní ìlú China. Ẹ bàbá mi òòṣà, ẹ òòṣà mi òòṣà, ẹ jọ pé kinní kan rí o. Àtọ́ àtọ́ náà yín bàdé o. Ẹ àwọn China ya gbé yẹn kúrò wájú bàbá, wọn tún gbé mi síbẹ̀. Ó yá, ẹ tọwọ́ bọ̀ kejì náà. Ẹ bàbá, èmi ò yẹ yín lọ́wọ́ wò ó. Mo kàn wá já àwọn ọmọ Yorùbá sí ni o, pé kọ́ bá mi hashtag yín. Ẹnu mi gbẹ tí ìrọ̀wọ́ lè san. Ẹ jọ̀ọ́, Ẹ bá ń pín táṣẹ́rẹ́ wá, ẹ̀yìn yín ni mo wà dígbídìgbì. Dígbídìgbì. Wọ́n tún gbà award lé bàbá lọ́wọ́, bàbá tún gbà award. Our culture is good gan o. Award tẹ̀ ń wò yẹn, gold ló máa jẹ́ o, kò gbọ́dọ̀ jẹ́ pàǹdà o. Ẹ́ award yẹn gold ni o. Ah, China, orí yín pé ẹ̀mẹ́ni tó tọ́ sí, ẹ̀mẹ́ni tó mẹ́nu ẹ̀. Ibi tá a bá sọ̀rọ̀ ẹ̀ là ń bọ̀bà àdẹ bọ̀bà. Àwọn China já sí, wọ́n mọ ẹni tó tọ́ sí, wọ́n mọ ẹni tó mọ ẹnu ẹ̀, wọ́n mọ ẹni tó mọ bó ṣe ń lọ. Ẹ̀rí kẹjá yìí, bàbá mi, ó yá, ẹ máa gbọ́wọ́, ẹ gba five, ẹ gba five, ẹ tún wò mí. Ìgbà táwa nu meeting lélẹ́yìí o. Ẹ ìgbà tó ní ìrìṣà wà nu meeting, ẹ rí àwọn China yẹn, wọ́n cooperate pa fídíò yẹn. Mi ò fẹ́ ní copyright ní mi ṣe lè play meeting yẹn fún yín, kọ́ máa lọ fi strike YouTube mi. Ẹ wo bàbá mi ṣe concentrate. Àwọn lẹ́ ń wò tán dé kínní red sórí láàrin wọn yẹn nínú meeting. Ẹ rí bí kámẹ́rà yẹn bó ṣe ń zoom wọ́n báyìí, ó ń zoom wọ́n báyìí kẹ́ lè rí wọn dáadáa. Ẹ rí pọ́ concentrate pẹ̀lú TV yẹn. We are talking about business contract ló pẹ́. Fúlàní dẹ̀ ti fẹ́ pa wọ́n tán Nàìjíríà. Ìkọ́tẹ̀ tún múgi, ó fi ń kan ojú TV yẹn báyìí kí bàbá lè rí dáadáa. Ah, ògo adúláwọ̀ ó wọlé kanlẹ̀ sí China. Ẹ bá mi ṣe gbọ̀sàgbọ̀sà fọ́ọ̀nì ọ̀fìfẹ́ bàbá mẹ́nu ẹ̀ ṣe bí ohun tẹ́ fẹ́ nìyẹn, ẹ á ṣe fún yín. Oh. Ẹ bá ṣe gbòsàgbòsà fún bàbá, ẹ tún jẹ́ fún yín ní mi. Yes, ẹ wọ́n ọmọ pupa tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn, ó dà pé secretary wọn nìyẹn. Àrólé Oòduà, Àrólé Oòduà. Nínú meeting yẹn, black mẹ́ta péré ló wà ńbẹ̀: bàbá àti máa kan àti obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn black mẹ́ta tó wà ní meeting yẹn nìyẹn. Ẹ bàbá ti lọ gba ṣí àwálé. Mo like bàbá gan, wàláì. Oh, ká ní mo sì fẹ́ fọ́kọ ni, mi ìbá lọ kọ application. Ọlọ́run ìbáwọn yìí kẹ́ lówó lọ ní fífẹ́ yàwó wàhálà tí yín nìyẹn. Tí bá kó package débẹ̀, bàbá máa ṣe kí ni, wọ́n máa gbà, but mi ìwọ́kọ mọ́. Pé mo tiẹ̀ yọjú síbẹ̀ pé mo fẹ́ fẹ́ wọn lásán, wọn kọ́ wò pé ee, ọmọ ire tí màá fẹ́ eléyìí, social media ò ní jẹ́ gbádùn o. Wọ́n yà rọra ṣe kí ni, wọ́n yà rọra sọ mí sí yàrá lọ́wọ́ kan ni. Ṣe ti rí yẹn náà? How far? Ẹ bàbá ló ń ṣe fàájì kiri ní China yìí o. Ah, Nàìjíríà dẹ̀ boil, wọ́n pa àwọn ọmọ Yorùbá pakúpa. Fúlàní fojoojúmọ́ múra ogun. Bàbá mi ò ní ìrìṣà lọ China. Bóyá bàbá dẹ̀ lọ bá wa kó pankẹ́rẹ́ tá a máa fi lọ Fúlàní. Lady K, mo ti ní mi ò ní rẹ́rìn, mo ti ní mi ò ní rẹ́rìn. Ó dà ipò tí wàá yé mi báyìí sìn, ó ti yé mi báyìí sìn. Ṣé mọ̀ pé Fúlàní múra ogun, ikọ́ kan dẹ̀ la máa fi bá Fúlàní jà. Pankẹ́rẹ́ tá a máa fi bá wọn jà ní bàbá lọ bá wa get ní China. Bàbá mi ò pé àjọ àgbáyé pé ẹjọ́ o, wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ń pakúpa o, ẹ bá wa wá solution sí o. Bàbá lọ fún business trip. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ fi Nàìjíríà ṣe business, ẹ̀yin tẹ́ bá ní advert, ẹ pè mí, màá ṣe fún yín lọ́fẹ̀ẹ́. Tèmi ṣáà ní pé ẹ fún mi ní ṣíà. Ṣé yín lọ́wọ́ tí mo wà ẹ́, kí wọ́n sọ pé wọ́n fẹ́ ta Nàìjíríà ní ₦10, ẹ̀yin kan ẹ dìbò, ṣé kí wọ́n tà? Èmi Lady K promise yín pé màá dìbò. Kódà kọ́ ló fẹ́ ta Nàìjíríà ní ₦5, ṣé kí wọ́n tà? Èmi Àyọ̀káàdé, mo assure yín pé màá dìbò pé kọ́ tà. So mo wá rí àwọn kan tó ń jẹ̀jà ń gbégbèsè báyìí, tó ń lọ tó ń bọ̀ báyìí, mi ní gbá kílíṣì mọ́ wọn kí n lè rí ṣíà mi gbà. Mo sọ́rí o, ẹjọ́ torí ọlẹ́ bá mi hashtag bàbá òní, mo nídìí ṣíà. Ẹ wá jẹ́ kí n padà wálé Sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣẹtírẹ́nu lẹ̀, ṣẹtírẹ́nu ọkọ́. Ẹ lè máa wò pé gbogbo ohun tí Lady K ṣe kò make sense, ṣùgbọ́n èyí tẹ́ bá ní àròjinlẹ̀, ẹ mọ̀ pé rí akọni Lady K ṣe. I'm not happy with the situation of the country. I'm not what? I'm not happy, but kí ni mo fẹ́ ṣe? I can't kill myself. I've tried all my possible best. That is why I keep on coming outside. Even kí n má ṣe program, tí n bá ti rí program àwọn tó agitate that has to do with Yoruba freedoms, I will do what? Màá gbé, màá edit ẹ̀, màá gbé sórí YouTube mi pé okay, ẹ̀yin fans mi náà, kó má tutù, awareness kó máa lọ lẹ́sẹẹsẹ. Bàbá ṣe ń gbọ́ awareness sí, bẹ́ẹ̀ lára wa ṣe máa jí sí, ànílé rẹ̀wẹ̀sì. I will bring it to my platform. I will do what? I will bring it to my platform. Ẹ lọ gbogbo àwọn program tí mo máa ń gbé wá sórí Lady K Ìfẹ́ Olúwa, Lady K News Carrier yìí, it has to do with Yorùbá nation awareness all the time. Kémi fúnra má ní energy láti ṣe program, máa lọ gbé ìsádà, kí gbé ti Bàbá Èkìtì, àbí kí gbé ti màámi Dr. Mọ́wùmí Lawal, àbí kí tún gbé ti another person. Kó ṣáà ti jẹ́ awareness Yorùbá nation, I will bring it on my platform, or kí gbé ti Démọ́lá. Now, ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́. Tá a bá sọ fún yín wípé igi dá ẹyẹ fò, ẹrù bá ń ṣeré. Ṣé gbogbo yín lè rí threat lọ́tún lọ́sì ìtú táwọn Fúlàní pa lọ́wọ́lọ́wọ́ báyìí? Tó bá wá ṣẹlẹ̀ lẹ́nìí, ta ló mọ̀gbà tí bàbá òní lọ sí China? Nobody knows. Bẹ́ẹ̀ ṣe ni mo bọ́ ṣe máa yọrí kúrò Nàìjíríà nìyẹn. Bàbá ní standby private jet, standby. Ó máa shock yín wípé ọba tí ò ní standby private jet, bàbá Ọọ̀ni of Ifẹ̀ máa rescue ẹ̀ kúrò Nàìjíríà. Wọ́n á fi èmi àti ẹ̀yin tá jẹ́ tálíkà, wọ́n á fi wá sílẹ̀ sílùú yẹn. Tógun bá lè kó wa, kókó wa. Do you know the connection tó wà within Baba and China àtàwọn Chinese? Do you know the contrast tó wà láàrin wọn? Nobody knows, and you can never know. But mind you, ṣé business Yorùbá nation àbí freedom of the people ṣòwò lọ́ba lọ yìí kó máa ró kìkì lókun aya yín? Àní mi ò fẹ́ mọ tó lọ ṣe tèmi ní pé kọ́ fún mi ní ṣíà ṣíà ni mo fẹ́. Bàbá mi, ẹ bá mi tún hashtag wọn sí, ẹnu mi á ṣe báyìí. Wàláì, anybody tó bá gbówó wá lọ́wọ́, ẹnu mi á ṣe báyìí, ẹnu mi á ṣe báyìí. Máa ti kọ́kọ́rọ́ ẹnu mi. Mi ní sọ pé lágbájá ló gbówó fún mi. Yorùbá nation á dẹ̀ máa tẹ̀síwájú because àwọn tá à ń torí wọn ṣe àwọn dà. Ìyá mi alálùbáríkà kan send fídíò kan sí mi, àwọn máa send àwọn fídíò sí mi gan. Ìyá yẹn wá kọ́ síbẹ̀ pé Lady K, ṣó ti ráyé lóde, àwọn tá tó rí wọn ṣe. Màmá kan pè mí láti UK. Màmá yẹn dẹ̀ ń pariwo, mo dẹ̀ ń feel ẹ̀ ní etí mi, nínú àgọ́ ara mi, the way this mama was screaming. Ìyá yìí wọ́n scream gan ni. Wọ́n ní ó ní iye tí àwọn fi ra oúnjẹ fún àwọn èèyàn every month ní Nàìjíríà. Wọ́n rà fún aráàta, wọ́n rà fún family. Màmá yẹn sọ fún mi pé to surprise àwọn Lady K, àwọn ẹbí àwọn táwọn torí ẹ̀ ṣe, wọ́n tún lọ dìbò, àwọn ò ṣe mọ́. Àfi bí ìpèsè ni màmá yẹn sun ẹkún wípé bẹ́ẹ̀ dẹ̀ ni Olúwa fi wọn àwọn nǹkan tó ń bọ̀ Nàìjíríà yẹn bó máa bad gan. Òun làwọn ṣe ń lo gbogbo energy, gbogbo ìyà òjọ́ táwọn rí ní ìlú UK, táwọn fi ra oúnjẹ sílé fáwọn èèyàn. Màmá yẹn sọ iye bag of rice tó máa rà every month, ó máa rà fáwọn ará àdúgbò láti fi create pé ẹ ṣáà nígbàgbọ́ ṣá pé Yorùbá nation, ẹ bá tẹ̀lé wọn Nàìjíríà. Ó tún máa rà fáwọn ti family títí wọn. Màmá yẹn sọ̀rọ̀ yẹn báyìí, mo dẹ̀ ń feel ẹ̀, ara mi dẹ̀ ń bù máa ṣọ pìpìpì pé kí leléyìí. Àwọn tí màmá onímàmá wá ṣe fún ìyá tó wà nílùú òyìnbó ní òtútù burúkú. Ẹ wò mí, ìgbà mi báyìí mi ò ní sùn fún 2 days fún òtútù yẹn. Láti bí ijọ́ mélòó sí, gbogbo àwọn tó ń rajà, mo pack ọjà wọn jọ ni. Tẹ́lẹ̀, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà, mo lè para post office ní ẹ̀mẹ́ta èdè. Wọ́n bá ṣe sanwó ni mo lọ, wọ́n bá ṣe sanwó ni mo lọ. Wọn ò bí mi re kí n ṣe rú ẹ̀ mọ́, wọn ò bí mi dákídánwò. Mò ń dá 3 days gan fẹ́ lómi pé ẹ wo ọjà yóò máa tó ọ̀tún la kí n tó lọ send ẹ̀. Àwọn tó tún fẹ́ rajà, kí n pack gbogbo ẹ̀ jọ. Òtútù lóyìnbó, ká má wàá sọ iṣẹ́ òyìnbó. Tó bá jẹ́ pé iṣẹ́ òyìnbó ni mò ń ṣe, ṣé màá dájọ́ sí wípé mi ní lọ send ọjà wọn?
Ṣé màá dájọ́ sí i? Ṣebí mo yọ̀ pé business mi ni and àwọn fans mi, Ọlọ́run ṣe, àwọn alálùbáríkà ló patronize mi, wọ́n understand mi. Mi ò fi ọjà èèyàn falẹ̀, mi ò fi falẹ̀. Kí n lọ post ọjà, kí n dé sísìn, bó jẹ́ pé máa wọ bọ́ọ̀sì lọ ni, kí n wọlé dé nísinsìnyí, kẹ́lòmíì sanwó, mo tún lọ nìyẹn. Ṣùgbọ́n gbà tí òtútù ọdún yìí tó gbá mi mú gidi, tó mú mi gidi, mò ń ṣe 3 days gbà mí báyìí, mi ò ní lè sùn, imú máa block pa, màá wá máa dún. Mélòó lára mi tí mo hàn ọ̀run kò ṣẹlẹ̀ sí mi rí láyé mi. Màá máa dún, màá dẹ̀ máa gbọ́, mi ní lè sùn, because tí ẹ̀fọ́ bá dún mi, tí bá sùn sí máa lajú. Ká má wàá sọ imú ti dí pa, màá wà lánàá, máa máa dún, máa yà dìde. Gbà mí máa máa wo fíìmù, gbà mí máa máa fìyẹn return àwọn messages tí n bá ní, máa máa tẹ fóònù. Kò sóorun nìyẹn. Oògùn òró àgbo ilé ilé àpè mi, Lady K, ó yá, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Bẹ́ẹ̀ ni mò ń sè, mò ń sè, mò ń mú, mò ń mú. Ó yá, Lady K, lọ sí pharmacy, lọ rògùn báyìí, lọ ṣe báyìí. Owó tó yẹ kí n fi jẹun, kí n fi tọ́jú àwọn ọmọ mi, mo fi ń rògùn, mo fi ra oògùn. Kí wọ́n máa ṣe wàhálà ṣiṣẹ́ yẹn, kó wá máa fi help àwọn tó wà ní Nàìjíríà pé kó bọ́ kúrò nínú ìyà, kó wá tún wá máa tẹ̀lé olóṣèlú. Ṣé kò ní súyọ̀? Ṣé kò ní súyọ̀? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣé àsìkò yìí lọ́ba kan travel lọ sign contract, lọ gba ambassador bí àtẹ̀ tí mo kókó tó lọ jẹ náà? Because èmi ò gbé ìbò, mi ì gbé ìbò. Ẹ̀yin tí a bá fẹ́ fídíò yẹn, the meeting video, let me know. But ẹ bá ti pọ̀jù, mi ní sáyẹn ẹ̀ sí yín mọ́ o, torí sí gbogbo ọmọ màmá Lady K send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi. Mo rí fídíò yìí báyìí, I was like, kí lélẹ́yìí? Mo sáré pé bàbá Èkìtì ní pé bàbá mi lẹ́kìtì, àwọn aláwọ̀ wà lórí program. Mo ní mo máa rí nǹkan báyìí, kí ni bàbá yìí lọ ṣe ní China? Ṣọ́kọ̀ China lélẹ́yìí. Bàbá Èkìtì ní àwọn ò tí yóò send ẹ̀ sáwọn, kí send ẹ̀ sí bàbá Èkìtì báyìí ni bàbá mi alálùbáríkà kan náà tún send sí mi. Mo ní àṣàjẹ́ ni bàbá tó send kìíní sí mi. Báwo la ṣe mọ̀ pé òun mo sọ̀rọ̀ pẹ̀ lọ́wọ́? Káyé máa jì, ṣé ohun tó kàn wá kù nìyẹn? Ìlú ò fararọ. Fúlàní fojoojúmọ́ dùnkòkò mọ́ wa ní ìlú Nàìjíríà páwọn máa pa wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń jà fọba, ẹ̀yin àgbẹ̀fọba, àwọn ọba yín travel, àwọn ọba yín ṣoríṣiríṣi, wọ́n lọ party. Àsìkò tí bàbá wà ní China ń sìn, tí Fúlàní bá strike lóru mọ́júmọ́, ṣe mọ̀ pé bàbá ti bọ́ rí? Àsìkò tí ọba yìí tó wà lẹ́wọ̀n ní Amẹ́ríkà náà wà lẹ́wọ̀n yìí, tí Fúlàní bá strike sí, ṣe mọ̀ pé ìyẹn náà ti bọ́ rí? Èmi àti yín ta wá lẹ́bí ta lára sílé tí wọn ò níbi tó fẹ́ lọ. Ẹlòmíì, gbogbo generation ẹ̀dẹ̀wẹ̀ ìdá Nàìjíríà, ẹbí ẹ̀ kọ́kọ́ travel out rí débi tá a máa sọ wípé ẹbí ẹlòmíì kò sí ní Nàìjíríà. Ẹlòmíì, gbogbo generation ẹ̀ Nàìjíríà yẹn ló wà. Tí Fúlàní bá wá kógun dé lójijì, báwo la ṣe fẹ́ ṣe? Ẹ wá sọ fún mi with this video. Mo dẹ̀ ti ní mi ní ṣe analysis, but ẹ jẹ́ sọ tẹnu mi kára mi lè fúyẹ́, kí n má lọ máa kó kiri nínú yàrá bí òkú tí ò dúró gbaṣọ. Ẹ wá sọ fún mi, ṣé ohun tó kù lélẹ̀? Kò sírú business náà, kò sírú kankan náà ní Yorùbá sìkò tó yẹ kí bàbá òde travel lọ sí China lélẹ̀. Kò sírú contract náà tó lè fẹ́ gbé fún yín, kò sírú award náà, kò sírú kan náà. This is not the time, because agogo kan agogo ẹdìyẹ, a lot ti ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí. There is fire on the mountain. Agogo kan agogo ẹdìyẹ, Fúlàní dún mọ̀ wúrú mọ̀ wúrú mọ̀ wúrú mọ̀ wúrú mọ̀ wúrú lójoojúmọ́. There is one video tó circulate, mi fẹ́ kí fídíò igun jù, táwọn Fúlàní sọ wípé whether we like it or not, àwọn máa strike, to the extent pé wọ́n threat mayor, wọ́n threat mayor. Tó bá jẹ́ ọmọ Yorùbá kan ló bọ́ta tó dùn kòkò mọ́ Fúlàní, wọ́n á ní kó fòkó níṣó mẹ́wàá. Ẹyẹ èèyàn, iná ti máa ṣẹlẹ̀ o. Ṣe rí fídíò yìí, fídíò tí mo gbé wáyìí, fídíò tí mo gbé wáyìí, inú mi dùn gan. Kọ́ ṣàfún mi share mi, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Share mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ta Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wa ọkọ̀ Nàìjíríà, kẹ́ lọ wá sáàrin alágbálúgbú kó lọ rí bíi Titanic. Ẹ ṣàfún mi share. Share ló jẹ mí lógún lọ́wọ́ tí mo wà yìí. I want my own share. Share mi mo fẹ́. Kò sí kankan tí mo fẹ́ sọ mọ́. Ẹ ṣàfún mi share. Ìbàjẹ́ Tinubu, ẹ ìbàjẹ́ Tinubu ló fẹ́ lọ bá yín wa Nàìjíríà síbi tó bá ti wù bàbá Tinubu, kọ́ ṣàti fún mi share. Bóyá tá a bá tún ṣe bẹ́ẹ̀, bóyá yà àwọn èèyàn á ṣí àníri jù bẹ́ẹ̀ lọ. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, ẹ bá wa pé wọ́n gbóró ní àyà tó jẹ́ kí àwọn èèyàn ṣí. Wọ́n pa kúkúrú, wọ́n pa gógó. Bàbá lọ sign ní China. Kí ló lọ sign? Contract wo lọ bá lọ? Ẹ wá ra man power bí o ṣe kò gbà jẹ̀dí ò máa kọ̀wé fákí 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 jẹ̀dí.
Fákí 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 jẹ̀dí. Òun nìyẹn. Ẹ wo, ire o, a máa sísọ later. Ẹ subscribe. Manpower náà wà, gbogbo ẹ wà, aṣọ, everything ó wà. Mo ti ní kọ́